Ọdọọdún là ń ṣayẹyẹ ọjọ́ ìbí, bọ́jọ́ oṣù ẹni bá ti pé, tọdún bá ní láyé, tó bá ní láàyè, tó sì tún bá ní láàlàáfíà ara, ó di dandan kéèyàn kó jó, kó yọ̀, kó ṣọpẹ́ fọ́ba àwọn ọba. Èyí ni wọ́n fi ní kémi Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé wá kọrin ewì kí màmá wa Mrs Akínlábí wípé o, happy birthday. Brother Timothy ló ní kí n kí wọn, kí n kí wọn, kí n sì tún forí ewì ṣàpọ́nlé fún wọn wípé o, happy birthday, igba ọdún ọdún kan láyé o, ẹ dàgbà, ẹ dògbó, bí ẹ ti ṣe ṣọdún èyí, ẹ ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé o lórúkọ Jésù. Màmá wa Mrs Akínlábí, aya rere ni wọ́n jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ, ìyá tó rẹwà, tó níwà tó dára, ìyá tó mọ̀ tọ́jú ilé, tó sì tún mọ̀ kẹ́ ọkọ. Wọ́n ní ìfẹ́ ọmọ wọn pẹ̀lú, wọn ò fọ̀rọ̀ ọmọ ṣeré rárá, bẹ́ẹ̀ ni wọn ò fi ṣàwàdà. Ìyá onínúure, oníwàre, ìyá tó ń ṣàánú fún gbogbo ènìyàn pátápátá o, lọ́lá ṣe lédùá, màmá kò dẹ̀ ní bàjẹ́ fún yín o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re, ajínigbé ò ní rí yín jí gbé o. Gbogbo ohun tí ẹ rí tó múnú yín dùn, èṣù ò ní sọ ọ́ dìbànújẹ́ mọ́ yín lára lórúkọ Jésù. Ilé-iṣẹ́ yín ò ní jóná o. Màmá wa ìyá Ṣíjìbòmí, lórúkọ Jésù, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re, ààbò Elédùà á dájú lórí yín níbi gbogbo tí ẹ bá ń lọ. Màmá wa Mrs Akínlábí, àwọn ni aláṣẹ Ọlá Reality Properties Limited Company. Wọ́n wà into real estate, wọ́n ń talé, wọ́n ń talẹ̀. Tí ẹ bá fẹ́ ra ilẹ̀ tó dára, ilẹ̀ tí ò ní fúnni ní ìyọnu, tí ò ní fúnni ní wàhálà, ilẹ̀ téèyàn á sùn tá a fẹ̀dọ̀ lórí òróòro, ẹ kàn sí Olam Reality Limited Company. Olóòótọ́ ni wọ́n ń ṣe, wọn kì í fi dúdú pé funfun, wọn kì í fi gbá kan bọ̀kan nínú. Bí ẹ bá ti ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ gan ni ẹ ṣe máa bá. Olam Reality Limited Company, àwọn gangan ni aláṣẹ ilẹ̀, àwọn ni mẹ̀sáyà onílẹ̀, ilẹ̀ tó dára fún ilé tàbí fún ilé iṣẹ́. Ẹ kàn sí wọn kí ẹ lọ ralẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ti ralẹ̀ lọ́wọ́ wọn ló kúkú ti padà wá dúpẹ́ o. Olam Reality Limited Company, àwọn gangan ni onílẹ̀ tí ò ní fúnni ní wàhálà, tí ò ní fúnni ní ìyọnu. Tó bá sì jẹ́ ilé lẹ fẹ́ rà, ilé tó dára, tó lómi, tó níná, tó sì tún ní ọ̀nà tó dára, àti gbé mọ́tò wọlé àti gbé mọ́tò jáde, ìrọ̀rùn ló bá dé. Ilé tó lẹ́wà, àwòṣífìlà, ilé tó ṣe é rí mọ́yàn, infrastructure rẹ̀ kò lẹ́lẹ́gbẹ́. Ẹ kàn sí Olam Reality Limited Company. Wọ́n bá yín wá ilé tó dáa, ilé tó dára, tó lẹ́wà, ilé tó lẹ́wà tó ṣe rin gidi. Olam Reality Limited Company ní kẹ́ ẹ kàn sí o, gbogbo ènìyàn. Ìyá wa, lórúkọ Jésù, gbogbo ohun tí ẹ fọwọ́ yín kó jọ kò ní bàjẹ́ mọ́ yín lára lórúkọ Jésù. Ilé-iṣẹ́ yín á máa gbèrú sí i ni, ẹ máa rí tajé ṣe. Tọ́ tí wọ́n bá bi yín léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwọ̀ ewì fún wọn, èmi Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé ló ń kí yín wípé o, happy birthday.